Ṣé apology gidi ni Portable ṣe fún pásítọ̀ yẹn? Ṣé apology gidi ló ṣe fún pásítọ̀ yẹn? Mo béèrè. Ọ̀pọ̀lọpọ̀ yín ò wo full video yẹn. Gbogbo yín dẹ̀ ń fò jáde, ẹ̀ dẹ̀ ń pariwo, "Portable ti tọrọ apology, Portable ti tọrọ apology." Ṣé bí wọ́n ṣe ń tọrọ apology nìyẹn? Ìdí nìyẹn táyé wa fi bàjẹ́ ní country yìí. A lè sòdodo, gbogbo wa ti jẹ́ dodo, a lè sòdodo. Ṣé bí wọ́n ṣe ń tọrọ àforíjì nìyẹn? Ṣé apology ni Portable ṣe yìí? Ṣé apology ló ṣe? Gbogbo yẹn èyí tẹ́ ní làákàyè, gbogbo yẹn ń fò jáde. Gbogbo wa ṣe gbọ́ báyìí, a ṣe stupid bàtà ní làákàyè lórí èèyàn ṣẹ̀ ká ní kéèyàn apologize. Ṣé apology ló ṣe yẹn? Ah, hey. Ó dà pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò wo ẹlòmíì wo full video yẹn, half half lówó tó ti sáré jáde, tó sáré pariwo, "Portable ti tọrọ apology o, Portable ti tọrọ apology o." Ṣé bí wọ́n ṣe ń tọrọ apology nìyẹn? Ṣé apology ni Portable tọrọ yìí? Ẹ jẹ́ ń play full video yẹn fún yín. Ẹ jẹ́ ká jọ wo full video yẹn kí wọ́n náà wá wò ó. Ṣé bí wọ́n ṣe ń tọrọ àforíjì nìyẹn? Kó wá sọ ṣé bí wọ́n ṣe ń tọrọ àforíjì rèé? Ẹ jẹ́ ká jọ wò ó.
Ẹ̀yin fans mi, ọ̀rọ̀ ìlú ó yàtọ̀ sọ́rọ̀ àdúgbò o. Ọ̀rọ̀ gbòòrò ó yàtọ̀ sí ọ̀rọ̀ gbòòrò. Ẹni tó bá ń bínú mi, kó sáré wọ gbòòrò. They wan set me up. Wọ́n ń ṣe èèyàn Ọlọ́run, èṣù ló kó sínú wọn. Yes, kọlọ́run dáríjì mi, mi ò mọ̀ pé èèyàn Ọlọ́run ni. Tó bá jẹ́ pé mo mọ̀ pé èèyàn Ọlọ́run ni, mi nípa létí ìwà tó wù gan ni. Ọbàtálá ló ń gbénú mi o. I'm a human being, I'm not perfect. Ṣé ń gbọ́? Ọmọ Ọlọ́run lèmi náà, ìránṣẹ́ Ọlọ́run lèmi náà. Tí ó bá ní nǹkan tó ń jó mi láṣọ, mi ò ní máa bínú. Ọmọ òkú ọ̀run ni mí o. They don do my sister bad. Wọ́n ti ṣèkà fẹ́ gbọ́n mi. Wọ́n wá mi, wọ́n bá mi lé my sister. Gbàtí ìyá mi kú, òun nìkan ló tọ́ mi. Now I come dey take care of my sister. As they find me come Ológun, but they no see me. Wọ́n bu yẹ̀pẹ̀ ẹsẹ̀ ẹ̀gbọ́n mi. Ṣàìgbọ́? Wọ́n ṣèkà fẹ́ gbọ́n mi. Náà wọ́n tún wá fẹ́ wá bu yẹ̀pẹ̀ ẹsẹ̀ tèmi náà. Tí mo la mo lálàá pé wọ́n fẹ́ bu yẹ̀pẹ̀ ẹsẹ̀ mi. Ìwọ wá wá láàárọ̀ kùtùkùtù Monday, wá ní pé ká bu yẹ̀pẹ̀ wa ilé wa dání, ká dẹ̀ wà, ká gbàwẹ̀, ká dẹ̀ wà sílé, ká wá dáwó. Gbàtó dẹ̀ dìjọ́ kejì, mo jí, lóòótọ́ ni kó ṣe nǹkan yẹn. Wọ́n ní wá gbowó kó gbowó àrùn ó lọ ẹ́.
Ẹ dákun torí tọlọ́run, ṣé ìdáríjì ẹ̀ṣẹ̀ lélẹ́yìí tó tọrọ yìí? Táíwò Adéyẹmí, ẹ̀yin ò gbádùn tí yẹn ti ya wèrè olórí burúkú. Mi ò mẹ́ tó pè yín wá bíbá yìí. Ìgbàtẹ́ inú ò níṣẹ́, kálẹ̀ bá níṣẹ́ ni ẹ̀ní sí ń bí wèrè. Ẹ̀yin náà mo ń béèrè, ṣé Portable, ṣé apology lélẹ́yìí? Àbí kí ló máa ń ṣe wá gan ní Nàìjíríà gan tá a gbádùn, tá a síkì báyìí? Ṣé dáríjì ẹ̀ṣẹ̀ lélẹ́yìí? Ṣó tọrọ apology? Èèyàn sọ wípé kọ́lọ́run dáríjì mi, mi ò mọ̀ wípé pásítọ̀ ẹni Ọlọ́run ni. Ṣó sọ wípé pásítọ̀ ẹ má bínú? Ṣó sọ pé pásítọ̀ ẹ má bínú fún gbàtí tí mo fún yín? Mo béèrè. Èèyàn sọ pé Ọbàtálá ló ń gbénú òun, òjíṣẹ́ Ọlọ́run lòun náà. Ọ̀nà olúgbà tọrọ apology lọ́wọ́ pásítọ̀ yẹn? Gbogbo ilé ìwé ń pariwo pé ó ti tọrọ apology. Ah, ṣé ìlàkà ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wá ṣe wá jòrò báyìí? Ìlàkà wá jòrò gan o, á dẹ̀ máa pọ́nrọ́ lé nǹkan ibi tí ká ti sòdodo, à ní sòdodo, ẹ à ní sòdodo. Ó yá, ẹ máa wò lọ, ẹ máa wò níṣó. Full ẹ̀, full ẹ̀ gangan lélẹ̀, full ẹ̀ gangan, full ẹ̀ gangan lélẹ̀, full ẹ̀, full ẹ̀ gangan ni. Ó yá.
Come and be preaching. Preacher is not a believer. Hello, calm down. Preacher is not a believer. Wọ́n preach pé kó gbàwẹ̀ láàárọ̀ Monday. For what? Ṣé o gbà pé kò sí pé ebi pa àwọn èèyàn káàkiri ni? Ebi pa àwọn èèyàn náà tẹ̀lé normal normal. You're not preaching pé kọ́ ronú pìwàdà, kó gbàwẹ̀ láàárọ̀ Monday. Ha! Sọ mọ̀ pé o wá fi ń disturb àwọn ará ìlú? O tún ní kọ́ mú yẹ̀pẹ̀ wá, kọ́ bu yẹ̀pẹ̀ wá. Ẹ fẹ́ ṣe magic. Wọ́n ní kọ́ máa dáwó jọ, kọ́ máa dáwó jọ ládùúgbò mi. Ha! Kọ́ máa
Ẹ̀dọ̀, ṣé ṣó ń ba pásítọ̀ yẹn jẹ́ ni àbó ń tọrọ apology? Àbí orí yẹn ṣe ewì yẹn ṣe burú báyìí, ẹlòmíì ṣe já wàhálà. Inú máa ń bí mi táwọn yẹn bá ń ṣe bí olórí burúkú báyìí. Tó bá di ọ̀la lórí TikTok, máa gbogbo èyí tẹ́ sọ pé tẹ jáde tẹ́ ní pé Portable ti tọrọ apology yẹn, máa dárúkọ ní kọ̀ọ̀kan, máa dé máa gbé yín ṣépè. Tó tọrọ apology àbó tó ń jẹ́jẹ́ pásítọ̀ yẹn? Ẹgbẹ́ kan tó ń sọ ni, ó ní pásítọ̀ yẹn ẹ ó ní ká bu yẹ̀pẹ̀ wá. Irọ́ ló pọ̀ Yìí náà kíkọ́ ló pamọ́. Wàláhì, ìkọlù Portable pamọ́. Èmi ti ṣèwádìí gbogbo àwọn tí wọ́n gbé. Ẹ̀yin náà, ẹ fẹsẹ̀ ara ẹ̀yin rìn lọ síbẹ̀, ẹ lọ béèrè. Ẹ má béèrè lọ́wọ́ àwọn boys Portable o. Àwọn tí wọ́n gbé ilé ẹ̀gbẹ́ tí wọ́n jẹ́ Christian nìkẹ́ béèrè lọ́wọ́ wọn. Yes, ẹ má béèrè lọ́wọ́ mùsùlùmí. Mùsùlùmí ni ó tún lè fẹ́ bò nítorí pé ó ń jẹ́ àbíbù, but kò ń ṣe mùsùlùmí, ó kàn jẹ́ àbíbù lásán ni. Ẹ lọ béèrè. Wàláhì, wàláhì, pásítọ̀ yẹn kò ní kẹ́bọ̀dì bu yẹ̀pẹ̀, kò ní kẹ́bọ̀dì jáwó. Ó padà mọ́ pásítọ̀ yẹn ni. Ọ̀rọ̀ Zinoleesky ló ń sọ, ó wà lórí live and direct tó ń ṣépè fún Zinoleesky pé Zinoleesky jí orin boys òun. Ó ní Zinoleesky jí orin boys òun, ó wá ń bínú. Ibẹ̀ ni ló ti yà lọ bá pásítọ̀ yẹn. Wèrè Ọláyẹmí, ṣé ẹ̀yin rest lè wá ń bí? Wèrè tí ẹ̀yin ò níṣẹ́, ẹ ṣe ya wèrè báyìí. Portable tó ń dá wàhálà lẹ̀ káàkiri, tó ń sọ̀rọ̀ káàkiri, ẹ ṣe sọ fóònù náà pé kó lọ rest. Ẹ̀yin èèyàn, ẹ gọ̀, ẹ kàn máa wá sórí péjì èèyàn ní ẹ kàn máa comment. Wèrè, ṣé mo pè é kó wá wò mí àbí mo invite ẹ? Ṣé tó bá níṣẹ́ gidi kan tó ń ṣe tó níláárí, ṣé wàá wà ń bí? Idiot! I block gbogbo forefather family ẹ ló ṣe aláìníṣe, aláìníkanṣe, àwọn aláìníṣe, aláìníkanṣe. Àwọn abáyín sòdodo ọ̀rọ̀, ẹ máa ṣe wọ́nà wọ̀nrán. Èèyàn jẹ̀jẹ̀ pásítọ̀, èèyàn jẹ̀jẹ̀ pásítọ̀, olórí burúkú yín. Ẹ̀ sọ pé ó tọrọ àforíjì. Ṣé eléyìí jọmọ́ àforíjì? Eléyìí jọmọ́ apology àbí? Ẹ tún bẹ̀rẹ̀ fún yín.
Come and be preaching. Preacher is not a believer. Hello, calm down. Preacher is not a believer. Wọ́n preach pé kọ́ gbàwẹ̀ láàárọ̀ Monday. For what? Ṣé o gbà pé kò ṣe pé bí pa àwọn èèyàn káàkiri ni? Ebi pa àwọn èèyàn náà tẹ̀lé normal normal. Jọ́nà preach pé kọ́ ronú gbìwàdà kọ́ gbàwẹ̀ láàárọ̀ Monday. Ha! Ṣé o mọ̀ pé o wá fi ń disturb àwọn ará ìlú? O tún ní kọ́ mú yẹ̀pẹ̀ wá, kọ́ bu yẹ̀pẹ̀ wá. Ẹ fẹ́ ṣe magic. Wọ́n ní kọ́ máa dáwó jọ, kọ́ máa dáwó jọ ládùúgbò mi. Kọ́ máa dáwó jọ, kọ́ máa dáwó jọ, kọ́ bu yẹ̀pẹ̀ lé wọn wá. What kind of this ọ̀gbẹ́ni wá? Pásítọ̀ lèmi náà, ìránṣẹ́ kan ò ń dí ìránṣẹ́ kan lọ́wọ́. Níbi tẹ́mi náà wà yẹn, èmi náà ṣèpèsè fáwọn èèyàn, mò ń pèsè àwọn èèyàn, mò ń sẹ̀ fáwọn èèyàn. Agbára tọ́lọ́ fún mi, èmi náà ń lò fáwọn èèyàn. Ó lè wá dí mi lọ́wọ́, pásítọ̀ lèmi náà. Níbẹ̀ yẹn, ilẹ̀ yẹn, ilẹ̀ àdúrà ni. Yóò ń gbọ́, mo gbé yín débẹ̀ ni hustle land adédé yìí, land of zẹ̀. Wọ́n bá ti débẹ̀ yẹn, wọ́n máa sẹ̀ fún ẹ. So now, ó wá sọ àwa ti gbàdúrà. Before I wake up in the morning, tí bá ti jí àjítú yóò ń gbọ́ ó ní mo ṣe àjínà. Tá bá ti jí, ọbẹ̀ tí mò ń ṣe àjínà. Ọlọ́run ti jí mi. Now pray to God, Ọlọ́run dárí jì mí gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀. Àwọn tó ní ilé ayé kó dárí jì mí. Ó ti lọ bẹ́ẹ̀ kó lówó. No, yes.
Ẹ jọ, ẹ̀yin tẹ ní làákàyè, tẹ ní òye ni mo bá sọ̀rọ̀ o, torí ní Nàìjíríà yìí, ẹ kò máa rí ẹlòmíì pẹ̀lú body lásán, kò sí làákàyè kankan lórí ẹ̀. Ẹ máa fojú yàn gidi wò, tẹ bá máa tu wò, ẹranko ni. Ẹ̀yin tẹ ní làákàyè gbọ̀ngàn ni mo bá sọ̀rọ̀, ẹ má bínú. Ṣé apology ni Portable ń ṣe yìí? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ṣé apology lílé àbó ń yẹ̀yẹ́ pásítọ̀ yẹn? Ṣé apology lílé àbó tún parọ́ mọ́ pásítọ̀ yẹn, tún yẹ̀yẹ́? Gbogbo yín, ẹ wo half half video péré, ẹ dẹ̀ ń fò jáde. Ah, Portable ti tọrọ apology lọ́wọ́ pásítọ̀, ó ti forí ti pa, ó ti bẹ pásítọ̀, ó ti. Ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yẹn, ẹ farabalẹ̀ kẹ́ wo from A to Z. Ẹ dẹ̀ ń pariwo ti tọrọ ṣé àforíjì lélẹ́yìí? Ṣé ó tọrọ apology níbi àbó ń yẹ̀yẹ́ pásítọ̀ yẹn? Ah, a ṣe gọ̀ báyìí ní country yìí. Ẹ èèyàn ṣe gbogbo wa dẹlu gbogbo kó tọrọ àforíjì, ó tún wá jáde, ó tún yẹ̀yẹ́ pásítọ̀ yẹn. Ẹ̀ẹ́dẹ̀ tún jáde, ẹ̀ẹ́dẹ̀ tó pé ó ti tọrọ àforíjì. Irú àforíjì orí burúkú wo nìyẹn?
Come rich, come. Preacher is not a believer. I'm a believer. Don't go nígbàgbọ́ ní èmi. I'm a believer. Preacher is not a believer. Àwọn gbọ́, oh, kàn preach ni ó lè mú ìgbà tó ń preach gan. Káwọn èèyàn preach. Pàtó wá díjà kejì oníkọ́ máa dáwó, kọ́ máa lọ kúnlẹ̀, kọ́ máa rá bàbà ńlẹ̀. Ọ̀hún ẹ̀rọ ẹ̀rọ ló wọ̀n ní kọ́ máa kú yẹ̀pẹ̀ gbogbo yàrá lé wọn dání. Wọ́n sọ àwọn nǹkan bẹ́ẹ̀ pé wọ́n ní. Now, àwọn tọ́kàdúrà náà, oúnjẹ tó fẹ́ jẹ̀dá. You still collect the money on their hand. Owó dà 10 tó ẹ kó gbà níjọ́ yẹn. Níjọ́ yẹn tó ní pé Ẹbí sọ wọn gbé kó gbàwẹ̀ ọtún ní kó mọ́ dànù àwa náà. You are hungry won't kill people for street. We are helping people. Iwájú bí táwọn wàhálà àti wàá help àwọn èèyàn táwọn retí owó láàárọ̀ Monday.
Ó ń parọ́ mọ́ pásítọ̀ yẹn ni o. Ẹ lọ bèrè ládùúgbò o, ẹ lọ bèrè ládùúgbò. Anybody kẹ́ tó dájọ́, kẹ́ tó máa bú pásítọ̀ yìí débi pé ẹ máa ṣépè fún pásítọ̀ yẹn kó lè ní kíní kan 419 ní. Ẹ lọ bèrè ládùúgbò, ẹ lọ bèrè àwọn Kìrìsìtẹ́nì. Ó ń parọ́ mọ́ pásítọ̀ yìí ni o, ó ń parọ́ mọ́ ni o. Ẹ̀yin tẹ́ ń fò jáde, tẹ́ ń pariwo pé Portable tọrọ apology, ṣàforíjì lélẹ̀ àbóyẹyẹ pásítọ̀ yẹn? Ṣàforíjì rẹ̀ àbóyẹyẹ pásítọ̀ yẹn? Ok.
Wọ́n mọ̀ náà pásítọ̀ tó gbó kíákíákíá ọ̀ gbó kíákíá pásítọ̀ wá. Ìwọ Celestial, Cele ò lè lọ preach níwájú kérúbù kùtùkùtù. No, there will be ìjábàṣẹlẹ̀. Kérúbù lè lọ preach níwájú Celestial láàárọ̀ kùtùkùtù on Monday? No, never. Ó máa preach ní ibi tí preacher wà ní. Preach on your preachable. Ibi tí o ṣe ṣọ́ọ̀ṣì yẹn sí ló máa preach sí. Come, I'm a believer. Preacher is not a believer. You can be preaching. Kò má believe Ọlọ́run. Mo ní gbàgbọ́ jù ẹ lọ. Ọlọ́run pé lóhùn pásítọ̀ lèmi náà. Ó ní náà sọ fún mi. Mo ní kò sọ̀rọ̀ Ọlọ́run kòkòkò tó o lè sọ̀rọ̀ ní ọ̀rọ̀ kan lèmi sọ yìí. Ọlọ́run kọ́ ló rí mi iṣẹ́ mi. Tí Ọlọ́run bá jẹ́ pé come, wait, make God call you before you call yourself. Ó ní wọ́n ní wèrè, wait, make God call you before you call yourself. Ọlọ́run pè wá, oúnjẹ nǹkan tí mò ń ṣe, oúnjẹ mi gbogbo gbogbo mi ìdọ̀bálẹ̀ borí adé nínú bá mi, my bar entertainment mo fi ń ṣe. Pásítọ̀ wa, wọ́n ń gbàdúrà, à ń gbomi ìyàgbó òró yìí, à ń bó sí ẹ̀ àfáàn wa ní ilé ijó ní ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí. À ń kírun, à ń tẹ tẹ̀síbá, à ń gbọ́ṣẹ́ àfáà, à ń gbọ́ṣẹ́ gbogbo wọn. Mẹ́ta náà kan ọba ọba tó gbọ́ gbọ́dọ̀ máa ṣe mẹ́tẹ̀ẹ̀ta. You do ritual, you do ritual, you go pẹ́mẹ́. You no do ritual, you go die. Okay, náà wọ́n fi ẹ́ jọba, òun lọ ṣọ́ọ̀ṣì nìkan. Wọ́n fi ẹ́ jọba, òun lọ mosque nìkan. Wọ́n fi ẹ́ jọba, wọ́n ń ṣèṣègùn nìkan. Ó mọ̀ pé ó máa ṣe gbogbo ẹ̀pọ̀ ni. Ṣe gbogbo ẹ̀pọ̀, ìfẹ́ ló so wá pọ̀. Nìgarọ̀ ẹ má fi díkan díkan lọ́wọ́. At church aláṣọ wa, you cannot go to Celestial, go and be preaching. Ẹ you wọ́n fi preach. Mo preach fún yín lọ́wọ́ ni nà. Ṣé àwọn kẹ́mi náà sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ ni? Òbọ̀ yà fẹ́ gba ọ̀rọ̀ ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ah, ṣé wọn ẹ̀ ṣé àwọn kẹ́mi náà sọ̀rọ̀ Ọlọ́run? Nípa ẹ̀wò Ọlọ́run rán mi sí àwọn èèyàn mi o. Wọ́n preach, mò ń sọ̀rọ̀ ilé ayé mi pé kọ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Táàmì ẹ̀ ló wọ́n á fi ọ̀rọ̀ tiẹ̀ sí tèmi lọ́wọ́. Come, that's my own garden. Garden mi nìyẹn. Owó mi mo fi roko bẹ̀ ni mo fi ń ṣe ọ̀nà bẹ̀. No, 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 ó lè lọ́lé ọba wọn. Ẹ ilé ọba wọn kò ń ṣe lè ọba lèmi náà, kò ń ṣe lè tèmi, kò ń ṣe yàrá mi. Wọ́n lè gbàgbàkúgbà, èmi ò gbàgbàkúgbà, èmi ò lè bú yẹpẹtẹ ilé tèmi dá. Ó pè kí n fèsì Ọlọ́run. Mo gbé yín débẹ̀ ni o, mo lè máa dáwó sọ́dọ̀ ẹ o. Ó pè kí lọ ṣe sàárà fáwọn ọmọ Ọlọ́run. Àwọn fáwọn èèyàn ló ń jẹ ẹ̀pẹ́ oúnjẹ ẹ̀pẹ́ kìíní kan ẹni káwọn èèyàn máa gbà wẹ̀ láàárọ̀ Monday. You are not telling the youth to vote àbí ká bí pé nígbà kó vote fún lóyún burúkú, nígbà kó máa tẹ̀lé àparò. Okay, now ìwọ tó pé ẹni pásítọ̀ tó ní bẹ́ẹ̀ so. Ó fẹsẹ̀ rìn wá.
Ṣé ń gbọ́? Ṣé sọ̀rọ̀ nìyẹn? Ṣé ọ̀rọ̀ nìyẹn? Ṣé apology náà lélẹ̀? Wọ́n tó pé rẹ̀ ní pásítọ̀ tó ní Benz o. Ẹ̀yin dìdì nìkan dẹ̀ fò jáde pé ó tọrọ apology. Is this an apology? Mo béèrè, ṣé ó bú pásítọ̀ yẹn? Ṣé oúnjẹ yẹn pásítọ̀ yẹn ní àbó tọrọ apology níbà? Ah, Ọlọ́run o, ẹ̀yin yẹn má gọ̀gàn o. Ẹ́ àwọn èèyàn mi gọ̀ o. Ah, ó ga o. In fact, kódà Ọlọ́run á ṣàánú wa.
Àti àwọn tó fẹsẹ̀ rìn wá tó jẹ́ bọ́lẹ̀ ní blessing lára ẹsẹ̀, àwọn kan wà tó yẹ pé wọ́n máa fẹsẹ̀ rìn wá, ó máa pọ́n wọn lé jẹun tó gbé mọ́tò wá lọ. Ìwọ kan tó yẹ pé à ń pa ní káwọn ọmọ sọ fún ẹ pé kọ́pì ẹ̀ wá, òun ò wọlé, ó wọlé wá báyìí ní ọmọ lọ́hùn. You don't come and meet me. Ṣọmọ yìí nǹkan tí mo ní ọba ba lórí ohun gbogbo. Bójú Ọlọ́run náà ló rán iṣẹ́, Ọlọ́run náà ló rán wa. Àjájíṣẹ́ fúnra wa, ajá bọ̀rọ̀ Ọlọ́run sọ. Èwo ni kẹ́ máa gbá? Ó wá ń fi báíbù Ọlọ́run séjìká. Tó yẹ kó fi báíbù Ọlọ́run séjìká. Ìwọ tó yẹ kó gbá báíbù Ọlọ́run mọ́wọ́. Kọ́ máa yọ ìgbà tó fẹ́ jẹ mọ́rò yẹn gan, tó yẹ kó mo ní báíbù yẹn lọ́wọ́ ẹ̀ ní mi ní fún mọ́rò. But you put Bible Ọlọ́run in èjìká. This is power bank. Power bank náà kó wà èjìká. You suppose put power bank in èjìká. Now you now put Bible in èjìká. Báwo ló ṣe máa rí ẹ pé iná Ọlọ́run yẹn? Ó yẹ kí Bible yẹn wà báyìí. This, for example, ní pé power bank. Tó bá yẹ kí mo rí tó ṣe pé Olúwa Olúwa now àrí àwọn Ọlọ́run lára ẹ̀. Wọ́n wá gbé síbi. Ó ti fi aṣọ cover Bible. Báwo ló ṣe ní jẹ mọ́rò?
Ṣé apology lélẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ wá ẹ wo bí Portable ṣe gbá pásítọ̀ ní pásítọ̀ létí. Ẹ ó dẹ̀ ṣe wọ́nranwọ́nran yìí, ẹ̀yin yẹn dẹ̀ tún jáde, ẹ̀ dẹ̀ tún pariwo pé tọrọ apology. Is this an apology? Ẹ bó ti gbá pásítọ̀ yẹn létí, ẹ bẹ́ gbẹ́ni lẹ́ni létí, ẹ gbọ́.
Tó já wèrè ni. Ọmọ náà ló bá sọ̀rọ̀ ya wèrè. Ló ṣe bẹ́ẹ̀.
Òde you come and disgrace my bar, are you mad? Fuck you, bro. Gbogbo yẹn wá bá bíbá ìjọ, gbogbo yẹn bá bíbá ìjọ nìyẹn. Àwọn èèyàn wá bá ọ ẹ ẹ lọ bíbá bíbá ọkọ̀ ọ̀tẹ̀ stop àwọn èèyàn náà. Kọ́sọ́mà máa fi bíbá wọn wá jẹ́jà wẹ̀rẹ̀ ni. Ẹ padà báyìí. Ẹ wá gbogbo ìlú yìí, gbogbo alẹ́ gbogbo ìlú yìí, àbọ̀ pẹ́ báyìí, padà báyìí. Where you going? Go back like this. Òkú kiri. Èyí àràbí padà wá bí ọgbẹ́. Sọ̀rọ̀ náà tọ́lọ́ bá wà nù ẹ̀. Ló yá wèrè ni. Ọmọ náà ló bá sọ̀rọ̀ yá wèrè ni. Kí ló dé ṣe bẹ́ẹ̀? Òde you come and disgrace my bar, are you mad? Fuck you, bro. Gbogbo yẹn wá bá bíbá ìjọ. Gbogbo yẹn bá bíbá ìjọ nìyẹn. Àwọn èèyàn wá bá ọ ẹ ẹ lọ bíbá bíbá ọkọ̀ ọ̀tẹ̀ stop àwọn èèyàn náà. Kọ́sọ́mà máa fi bíbá wọn wá jẹ́jà wèrè ni. Ẹ padà báyìí. Ẹ wá gbogbo ìlú yìí, gbogbo alẹ́ gbogbo ìlú yìí, àbọ̀ pẹ́ báyìí, padà báyìí. Where you going? Go back like this. Òkú kiri. Èyí àwọn ọmọdé. Àbọ̀ pẹ́ báyìí. Sọ̀rọ̀ bá lọ́sí sábàjọ́. Ọ̀rẹ́ aṣọ ibùkún bíbá sójà wèrè. Where do you come from? Come, I can secure myself. Ọlọ́run ló ń sọ mi, àbọ̀ olórí burúkú ni. Olórí burúkú yìí, owó ni mo fi kọ́ bí. Lọ́nà kọ́ mi yá, kọ́ yẹ for me. Lórí burúkú láàárọ̀ Monday. Òkú kiri. Àbọ̀yáwé. Àbọ̀lọ́ ẹ̀ bá tiẹ̀ jẹ́. Yesterday I don't see you. You come here, wá pariwo lé mi lórí. Nínú bá mi. You do music for living, onímọ̀ bí.
Ẹ̀dẹ̀ sọ pé tọrọ àforíjì. Eléyìí ò kì í ṣàforíjì o. Eléyìí tí Portable ṣe yóò kì í ṣàforíjì. Ẹ sọ òdodo ọ̀rọ̀ fún kúlọ̀ tọrọ àforíjì gidi. Bẹ́ẹ̀ ni, ẹ ojú báyẹn lọ, á kó máa jẹ́ kí èèyàn máa bínú. Téèyàn bá bínú sọ̀rọ̀ fún Nàìjíríà, Nàìjíríà á láìkò dodo. Téèyàn bá rẹ́rìn sọ̀rọ̀, ẹ ní gbọ́ láyé. Àfi kéèyàn máa ranjú wùn bá yín sọ̀rọ̀. Dáìsí àní Portable náà ṣe máa ranjú bá yín sọ̀rọ̀. Dáìsí àlè náà máa fi máa ń fẹ̀ fún tá máa gbé yín ṣépè, tá máa ṣe gbogbo, tá dẹ̀ máa bá yín sọ̀rọ̀. Ẹ èèyàn jáde wá, ó tún gbé pásítọ̀ ṣépè, ó tún yẹ̀yẹ́ pásítọ̀ yẹn, ó ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ tún sọ pé ó tọrọ àforíjì. Ṣé ó lóògùn fún gbogbo yín ni? Ọlọ́run á ṣàánú yín o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.